Ó ní story kan tẹ́ ẹ sọ, mo rántí pé wọ́n tún tún sọ nígbà tẹ́ ẹ retire, tá a lọ ṣe retirement party yín ní Aláùsà, tí wọ́n ní ó ní ìgbà kan tí owó sọnù, bóyá ẹnìkan tó ti retire àbí wọ́n lọ jí kí lé ní kankan. Ṣé àwọn pọ̀rọ̀ yẹn wọ́n ṣàfihàn rí èyí pé ẹ̀yin ní pé kò sọ̀rọ̀ pé because ẹ fi olè kọ́ wa rí. Wọ́n tún wá sọ lọ́jọ́ yẹn, inú mi tún wá dùn pé bàbá tó kọ́ wa náà, wọ́n tún gbóríyìn fún wọn ní pé nígbà tó wà níbi iṣẹ́, nǹkan ní nǹkan wọ̀ wọ́n lójú rí. Báwo ni ìtàn yẹn ṣe lọ́ngbà yẹn?
Ohun tó happen ni pé gardener tán gbà síbẹ̀, Yorùbá ni, ọmọ Abẹ́òkúta ni, mo gbàgbé orúkọ ọmọ ẹ̀.
Ẹ bá a sọ orúkọ yín fún àwọn aráalé.
Orúkọ mi ni Akínlábí Adédiwúrà, ọmọ onífẹ̀ Ọ̀ọ̀ni oyè, ibi tójúmọ́ ti mọ́ kárí ayé. A kì í dúró kẹ́ nífẹ̀ẹ́ Ọ̀ọ̀ni, bẹ́ẹ̀ ni a kì í bẹ̀rẹ̀ kẹ́ nífẹ̀ẹ́ òye láago. Ẹni dúró kẹ́ nífẹ̀ẹ́ Ọ̀ọ̀ni ẹni tí a fún wọn ṣe. Èmi lọmọ onílùú bàbá ń tibá, ọmọ onílùú bàbá ń tibà. Onípélé ò gbọdọ̀ jó, bó alábàjá ò gbọdọ̀ jó, kìkì ọ̀nà ṣọ̀bọ̀rọ̀ òjò, inú òlùlù yàn náà fa. Èmi olódò téré tó sàn wéréje, tó sàn wéréje, tó gbọ́nà àbàtà àbàtà. Onípélé ò gbọdọ̀ bùwẹ̀, bẹ́ẹ̀ ni alábàjá ò gbọdọ̀ bùwẹ̀. Kìkì oníṣọ̀bọ̀rọ̀ náà ló mú odò náà gbẹ.
Ọmọ olúfẹ́ àbìdádé owó rẹ mọ ìpè ọ ní èròjẹ ṣẹ́ rí ibi tí mo ti máa ń rọ̀ wọ́n orí kì í wọn lámbà tí wọ́n ń jù yẹ. Mo délé bá ọgbọ́n, mo délé bá ewì, bàbá mi nìyẹn ẹni tó bí gbogbo ẹ̀yin tẹ́ wọ́n sọ pé, "Ah, Lára Dúró, why are you so handsome?" Handsome guy tó bí mi yẹn rèé o. That's the handsome guy. Daddy, nígbà táwa ń gbójú bá tá a mọ̀ yín tí à ń dàgbà, àwọn nǹkan kan wà tẹ́ ẹ ti ṣe sẹ́yìn bẹ́ẹ̀ ṣe ń ṣiṣẹ́ ní ministry, tẹ́ ẹ bá rántí pé ẹ tún ń dáko.
Bẹ́ẹ̀.
Báwo ni ìgbà yẹn ṣe rí? Báwo lẹ ṣe lè manage láti máa ṣọ́ Ministry of Education, tẹ́ tún dáko lẹ́gbẹ̀ẹ́ kan, tó jẹ́ pé tí àsìkò àgbàdo bá dé báyìí, àpò lẹ fi ń ró àgbàdo wálé fún wa?
Ó jẹ́ pé ohun tó àjẹbí ni, tí bàbá tó bí mi àgbẹ̀ ni, wọ́n lọ iléèwé. Àti kékeré náà ti kọ́ wa ní iṣẹ́ àgbẹ̀. Ẹ̀gbọ́n mi tí mo tẹ̀lé, ìyẹn àmì ìyẹn tí ó ti dolóògbé sí, kọ́lọ́un kó bá ń fọ̀run kẹ́. Ìgbà tí daddy mi wà, a lọ ra iṣu lọ́dọ̀ ẹnìkan tí a fẹ́ gbìn. Nígbà tí wọ́n pa ìbò wọn tán, tán kà, wọ́n fún ẹ̀gbọ́n mi ní 50 ìbò. Wọ́n fún èmi náà ní 50 ìbò. Ó ní kó kálukú lọ máa gbìn fúnra ẹ̀, kó ní ká mọ̀ bá ṣe ń dáko. Adé, àwọn kálukú ń gbìn tiẹ̀. Ìgbà mìíràn tá ń lọ ilé ìwé, tí ò bá sówó ilé ìwé, inú iṣu tí mo gbìn yẹn tó bá ta, màá rù lọ sọ́jà, màá tà, màá fi ra ìwé. Màá gbìn àgbàdo, the same thing náà, tí owó ìwé àti oúnjẹ, mo sá mọ́ yí gbogbo ẹ̀ mọ́, tá fi kan ìwọ̀nba tá a kan nígbà péréte. Ìyẹn dẹ̀ ti mọ́ mi lára láti ilẹ̀ wá. Ìgbà tí mo dẹ̀ dé ibi iṣẹ́ Ministry of Education ní Alausa, ibi tí wọ́n gbé mi lọ, gbogbo bẹ́ẹ̀, igbó ló kún gbogbo ẹ̀yìn bẹ́ẹ̀. Mo ní, "Ah, igbó ló wà níbí yìí, ẹ̀yin tí ẹ wà níbí yìí, kí lẹ̀ ń wò? Tẹ́ igbó wà báyìí, tẹ́ lè ṣiṣẹ́ kankan." Ìgbà tí èmi dẹ̀ dé bẹ́ẹ̀ ńkọ́, àsìkò ẹ̀rùn, mo bá rún gbogbo ẹ̀ mọ́lẹ̀, mo finá sí i, mo jó gbogbo ẹ̀ pátápátá. Ìgbà tí mo jó gbogbo ẹ̀, tójò bẹ̀rẹ̀ sí rọ̀, mo bẹ̀rẹ̀ sí, mo gbìn, mò ń gbìn àgbàdo, mò ń gbìn iṣu, mo gbìn ọ̀gẹ̀dẹ̀, mo gbìn máńgò, guava, ó sì wà bẹ́ẹ̀ dè ní lẹ́ni títí wọ́n ń jẹ. Wọ́n tí máa ń pè mí pàápàá pé, "Adédiwúrà, ọ̀dọ̀ wa ń gbé ibi tí mo ti gbé retire, kí mo tún bá ṣe ń bẹ̀." Tí nǹkan bá ṣẹlẹ̀ kọ́, àwọn alẹ́ni tó ti ṣiṣẹ́ bẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó máa mọ̀ ọ́n pa ẹ̀. Ọ̀rọ̀ tí mi ò wọ́n, tí mi ò mẹ̀ṣẹ̀, Ọlọ́run má jẹ́ ń rí. Mo ní kí ẹ máa jẹ́ Ọlọ́run ló fi fún yín. Máńgò yẹn náà sì, tó bá bẹ̀rẹ̀ sí so, wọ́n sì bẹ̀rẹ̀ sí jẹ náà ni. Mo gbọ́ kàn jẹ́ pé ìṣòro tí mo kàn, mo máa ń rí dúpẹ́ ni pé ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́lọ́run kó mi yọ ńbẹ̀ yẹn. Ijọ́ tí àwọn olè kọ́kọ́ wá sí bàbá kan, wọ́n, ní politics ni bàbá yẹn.
Politician.
Ọmọ Ìbàdàn ni. But mo máa ń gbórúkọ ẹ̀ ní, mi ò rí face to face rí. But ó wá happen lọ́jọ́ yẹn, mọ̀mọ́ yẹn ti dàgbàlagbà. Ó wá ń wá èèyàn ẹ̀ yẹn. But mo máa ń gbórúkọ bàbá yẹn sá. Bàbá yẹn ṣe ń lọ tó ń bọ̀, ló ń lọ tó ń bọ̀. Bàbá ni mo ta lẹ̀ ń béèrè. Ó ní lágbájá lágbájá báyìí ni. Ah, mo ní, oníjọ́ tí wọ́n gbé wá nínú mọ́tò ni. Ó ní but bí wọ́n bá ṣe rìn, àwọn ò mọ̀ bó ṣe jẹ́. Mo ní mo máa ń gbórúkọ èèyàn kan báyìí, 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 báyìí. Ó lóun ni. Mo ní ẹ ká lọ. Lọ bá tẹ̀lé mi.
Tó bá dáadé ti débẹ̀, àbá mobile police kan bẹ̀, bá ṣàlàyé fún yẹn pé báyìí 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 báyìí. Bí yẹn dẹ̀ ti rí ẹni ọmọ ẹ̀ tó ń wá lórí òkè yẹn ti yọjú, ló bá ní kó àlá mọ̀mọ́ yẹn kó máa bọ̀, lèmi bá fẹ́ padà síbẹ̀. Níjọ́ táwọn olè wá attack man yẹn, wọ́n ti kọ́kọ́ pa ẹ̀gbọ́n man yẹn nìbàdàn tó ní politician náà nìyẹn náà. Mo gbàgbé orúkọ obìnrin yẹn kó tó pé wọ́n tó wá ká àbúrò mọ́ ní akọ́kà ń bẹ̀. Wọ́n àwọn olè yẹn ṣáà, wọ́n ṣàṣìṣe, wọ́n fún níbọn, wọ́n pa. Mobile police tó wà ń bẹ̀, ìgbé ẹ̀fẹ́ wé. Ah, èmi náà, èmi ní kó súnmọ́jọ́ wà ní duty tí mo ń wò. Mo ní, ibo mo fẹ́ gbà sí? Mo dákẹ́, mo ń wò títí tí wọ́n fi ṣiṣẹ́ ibi wọn yẹn tán tán fi lọ. Ẹlẹ́ẹ̀kejì táwọn olè tó máa tún wẹ̀ gé, máa nìyẹn ń bọ̀ láti ta èyàn, mo rò pé èèyàn máa ń ta kíní pépà tí wọ́n máa fi ń paint oríṣiríṣi nǹkan yẹn. Mo rò pé báwọn pépà yẹn ṣe offload kíní yẹn tán tán ti jáde, bẹ́ẹ̀ làwọn olè yẹn tún dé. Náà attack man yẹn. Ìyẹn sábà ń bá wọn du mọ́tò Volvo ni man yẹn gbé wá. Àwọn man Volvo ló ń lò. Bó ṣe kọjá géètì díẹ̀ báyìí tí wọ́n ṣe ń drag kíní wọn, àwọn ọmọ olè yẹn tí wọ́n ń drag mo ṣáàrìn wọn lọ́wọ́. Mo rò pé ìyẹn wá rò pé àá, kàkà kílẹ̀ kú ní ilẹ̀ àṣà. Bó ṣe kí yíyí síbi fence ọ̀dọ̀ tiwa nìyẹn, lọ́ bá là mọ́ bẹ́ẹ̀ gbóò, fence ó di ra wí lẹ̀. Ha! Mo ní wàhálà dé. Ọlọ́run náà ti fi igi kan wà níwájú wa nígbà yẹn, fruit ni wọ́n ti gé. Tó ń bá ti débi iṣẹ́, máa ń bọ́ sọ mi ni, màá jókòó sínú òkùnkùn, màá paná wájú ìta. Tí ẹni tó bá ń bọ̀ kò ní tètè get mi, èmi tí mo wà ní òkùnkùn mo ti get ẹni tó ń bọ̀. Bí mo ṣe rí tí kinní yẹn wó báyìí, ló olè yẹn sọ pé ṣe bó sọ fún ẹ kó cooperate pẹ̀lú pé ìwọ ló para ẹ̀ kọjá pé má nìyẹn ò kú ṣá. Wọ́n ṣàgbà ohun tí wọ́n máa gbà lọ́wọ́ ẹ̀, náà bá fi lọ. Ọ̀sọ̀ hospital tó kan dẹ̀ dojúkọ bí iṣẹ́ wa ń pè ní Adéolú Hospital. Bàbá yẹn ń wò ó. Báwọn olè yẹn ti lọ tán, bàbá yẹn ṣá wá help man yẹn ṣá, wọ́n treat ẹ̀. Wọ́n ṣe gbé ambulance nìyẹn, bá rush ẹ lọ sí hospital mi. Ọlọ́run ṣáà ṣe fún man yẹn, man yẹn ò kú lọ́jọ́ yẹn. Ẹlẹ́ẹ̀kẹrin tí wọ́n tún máa tún wá again, tí wọ́n wá attack bàbá tí mo ní hospital yẹn. Ibi tí mo máa ń jókòó sí náà máa ń jókòó sí lálẹ́. Màá bọ́ ìwù mi tí gbogbo ọgbọ́n orí tí bàbá wa, tí bàbá tó bí mi ọdẹ ni. Gbogbo tactics tí wọ́n máa ń lò ní igbó yẹn, gbogbo làwa náà ti há sórí. Mo jókòó, mi ò ń wọ̀wù. Màá kàn máa wò lábẹ́ fruit yẹn, màá fẹ́ gbé ti igi fruit yẹn, máa wo àyíká. Bí wọ́n ṣe dé báyìí, àwọn olè yẹn, wàhálà nǹkan ló máa fi ṣọ́ ẹ̀ sọ wa. Bí wọ́n ṣe gbé àṣà tẹ park fẹ̀dẹ́kò dá fún wọn sẹ́gbẹ̀ẹ́ kan. Bí wọ́n ṣe gbọ́ kan nínú wọn nìyẹn dìgbàdìgbà bẹ́ẹ̀ ni pé wọ́n wá sí hospital. Wọ́n ṣí géètì lẹ̀ báyìí, táwọn nọ́ọ̀sì yẹn náà ṣí géètì báyìí, tán wọnú ilé báyìí, gbàrà tán tilẹ̀kùn báyìí, náà bá bẹ̀rẹ̀ sí yìnbọn sókè. Gbò gbà gbà, gbò gbà, hey! Lókè, mo ṣáà dákẹ́, mi ò mira. Bí wọ́n ṣe gòkè tán, wọ́n ṣe attack bàbá yẹn lókè, tí yẹn wà lórí ọwọ́ àbákó ni ẹ̀. Bí wọ́n ṣe ń wọlé ti bàbá yẹn, bí bàbá yẹn ṣe ń mú wọ nínú pálọ̀, wọnú yàrá, gbogbo ẹ̀ mú wò. Ọ̀kan wá sáré bọ́ ibi kíní fence tó wó yẹn, ọ̀kan wá sáré wọ sọ́dọ̀ apá ọ̀dọ̀ mi bẹ́ẹ̀. Bá jẹ́ pé mo níbọn ni, màá pa isa quiet ni, tó pé kò rí mi níbi tó dó sí, tó mo pọkàn wò bá pé, pé ìbọn wà lọ́wọ́ bá mo ní, ilé náà o, nǹkan ṣe ń bì yìí. Tán dẹ̀ fi, wọ́n fi gbowó bàbá yẹn, tán fi sọ̀kalẹ̀, wọ́n tún ṣe jáde, wọ́n tún ṣe lọ nìyẹn. Èèyàn bá ròǹgbà mi títí pé, ohun tójú mi rí bí iṣẹ́. Mi ò gbàdúrà kọ́kọ́ tá mi rí tó pé iṣẹ́ mo tó ń create àwọn ọlọ́pàá náà o. Àwọn tó bá wà ní night duty, ewu ńlá wà ńbẹ̀ o. Ìbánulá ewu ńlá ni. Tó pé oríṣiríṣi tó máa rí láàárín òru. Ọlọ́run dá nǹkan sí ilé ayé o. Ohun tó ń jáde lóru ó ju tọ̀sán lọ. Tó máa rí oríṣiríṣi ohun oríṣiríṣi tó bá tẹ̀ dín kan around 1 o'clock or 2 o'clock yẹn, wọ́n máa gbúrò oríṣiríṣi ohun. Wẹ́, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ṣá pé mo jáde láyọ̀ àti àlàáfíà ni mo máa fi ń dúpẹ́.
Ó ní story kan tẹ́ ẹ sọ, mo rántí pé wọ́n tún tún sọ nígbà tẹ́ ẹ retire, tá lọ ṣe retirement party yín ní Aláùsá, tí wọ́n ní ó ní ìgbà kan tí owó sọnù.
Bóyá ẹnìkan tó ti retire àbí wọ́n lọ jí kí n lé ní kankan. Ṣé àwọn pọ̀rọ̀ yẹn wọ́n ṣàfihàn rí ẹ̀yìn pé ẹ̀yin ní pé kò sọ̀rọ̀ pé because ẹ fi olè kọ́ wa rí. Wọ́n tún wá sọ lọ́jọ́ yẹn, inú mi tún wá dùn pé bàbá tó kọ́ wa náà, wọ́n tún gbóríyìn fún wọn ní pé nígbà tó wà níbi iṣẹ́, nǹkan ní nǹkan wọ̀ wọ́n lójú rí. Báwo ni ìtàn yẹn ṣe lọ́ngbà yẹn?
Tó happen ni pé gardener tán gbà síbẹ̀, Yorùbá ni, ọmọ Abẹ́òkúta ni, mo gbàgbé orúkọ ọmọ ẹ̀. Òun ló máa bá wọn ṣe wọléwọ̀de tán, lọ́ máa bá wọn ro oúnjẹ sí wá sẹ́yìn. Àwọn òun ló gbé owó yẹn. Tọ́rọ̀ dẹ̀ ṣẹlẹ̀ ńkọ́. Mo ní kó okay, ibi tí wọ́n bá mọ̀ tí wọ́n fẹ́ lọ kí wọ́n lọ. Ní wọ́n bá lọ gbé babaláwo wá, nǹkan kan. Wọ́n list orúkọ lọ. Wọ́n ní ẹni tó bá jẹ gbì kan ló máa kú gbì. Nígbà tí mi ò ṣiṣẹ́ láti kékeré mi, wọ́n fò lè kọ́ mi. Dípò èèyàn ń jẹ́ olè, something like that. Àti pé èèyàn ń kọ́ kóbìnrin, kò sí lọ́kàn mi tó pé ibi tí mo gbé jáde, tí mo kí n máa sọ story láti bẹ̀rẹ̀ wá, ó lè kú o. Tó pé kékeré ní, ìwé kékeré ní ìyá mi ti kú láti 1963 síbi tá a wà. Ẹ bẹ́ẹ̀ calculate ọdún yẹn náà. Bẹ́ẹ̀ mo bẹ̀rẹ̀ sí, mo ti ń gbé bùkátà mi bọ̀ fúnra mi. Daddy mi, kì í ṣe pé daddy mi ò lówó, ó lóko ní kíní kan, but kò ka ọmọ kún pé àwọn train ọmọ, something like that. Ìwọ̀nba tí mo kà náà, mo struggle pẹ̀lú ara mi ni. School mo ti gbé kọ́ apẹ̀rẹ̀ híhun tó pa máa ń ṣe kíní lọ́jọ́ Thursday nígbà tá a wà primary school. Iṣẹ́ ọwọ́ nǹkan kan máa kọ́ wa. Ìgbà tí mo máa apẹ̀rẹ̀ híhun yẹn ni mo bọ́ lọ́wọ́ wàhálà. Bá ti hun apẹ̀rẹ̀, màá tà, màá fi ra ìwé, màá fi ṣòwò oúnjẹ títí, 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 títí. Gbogbo kíní yẹn ńkọ́, kò jẹ́ kí pé nǹkan kan jọ mí lójú. Ìgbà yẹn náà tí mo dẹ̀ tún struggle, tí mo wá rò pin lọ́jọ́ kan ṣá. Ẹ̀gbọ́n mi ló ti kọ́kọ́, ìyẹn ló kọ́kọ́ fárígá tó yapa, tó ń kọ́kọ́ fárígá fún daddy mi tí ò ṣe kí ọmọ òkè mi nìkan àti àbúrò mi obìnrin kan tó wà lábúlé ọjà.
Ìyẹn mummy abúlé ọjà.
Tó ló kù sọ́dọ̀ wọn. Ah! Èmi náà wá ń rò títí, ṣé mo ṣe máa máa bá ilé ayé yìí lọ ní láìsí olùrànlọ́wọ́, láìsí kankan. A dẹ̀ wá lóko kan nítòsí ìlú wa ńbẹ̀ ní Ifẹ̀wàrà, about 6 miles ní sí ìgboro. Ibẹ̀ la lọ lọ́dún náà lọ́hùn, tá lọ ṣe kòkó, tá ṣe everything. A ta kòkó tán, daddy mi owó wà o, instead kò fún wa lówó, èlò ní dán wọkọ̀. Sísì, 6 pence ní láyé ijọ́ àti lo shilling and pence. Kọ́bọ̀ 6 láyé ní ká ní ká pè lówó náírà sí, kọ́bọ̀ 6. Daddy mi ò ní fún wa. Ẹsẹ̀ la máa fi rìn dé ilé. Àárọ̀ ọjọ́ kejì náà tún jí. Ìgbà yẹn láyé rédíò alárògì, àwọn àṣẹ nínú kòkò dúdú
tàti ń sebẹ̀.
Olùbàdàn bá kú,
ta ni ó joyè? Èkó jẹ́ Ìbàdàn lówó 13,000.
Tá bá gbọ́ kiri yẹn tó tán, tó daddy mi tó máa jí wa. A jọ máa fẹsẹ̀ rìn lọ. Bí ilẹ̀ ò tí ì mọ́ tá a máa dé oko yẹn. Mo máa decide lọ́jọ́ yẹn pé, ah, kíni ó tó gẹ́ ọmọ Léfì. Ìwé kò ṣe lọ mọ́, nǹkan kan ṣe lọ. Iṣẹ́ wa wù mí láti kọ́. Ìgbà yẹn ní English dress ló ṣẹ̀ṣẹ̀ dé sí Nàìjíríà, ṣẹ̀ṣẹ̀ wá ń gbàgbá yẹn tó pé bùbá, ṣòkòtò, agbádá nǹkan kan ní ayé ìgbà kan tán ń lò. Mo wá rí tailor kan tó wà nítòsí ẹ̀gbẹ́ ilé wa ńbẹ̀, ó ní ṣọ́ọ̀bù ńbẹ̀. Bí wọ́n ṣe ń ṣe suit yẹn pẹ̀lú monkey jacket tí wọ́n ṣe yẹn, tí wọ́n máa ń fọwọ́ ta òòtà kíní yẹn. Kíní yẹn ń wù mí lọ́kàn láti ṣe. Pẹ̀lú brother mi wá sọ fún mi pé, ah, nígbà mo fẹ́ kọ́ tailor, ta ló fẹ́ máa fún mi lówó oúnjẹ àárọ̀? Ta ló máa fún mi lówó oúnjẹ ọ̀sán? Ta ló máa fún mi lówó oúnjẹ alẹ́? Ṣé ọ̀gá tó mọ ń kọ́ṣẹ́ lọ́dọ̀ ló máa bọ́ mi ni? Ah! Omi, mo tún rò títí omi bọ́ lójú mi. Níbo mo ní wọ́n fẹ́ gbà yìí o? Inú àwọn tá a dẹ̀ lọ sí school tí wọ́n jẹ́ bí ẹ̀gbọ́n fún wa náà, ìyẹn ń kọ́ṣẹ́ mọ́tò. Mo ṣe sọ fún yẹn nìyẹn pé tó bá rẹ́ lè rẹ́ nìkan fi mí tì sí, máa lọ máa kọ́ṣẹ́ mọ́tò. Ìyẹn ló wà máa sọ pé, ah, màá máa rí ẹrù nídìí mọ́tò kẹ, ẹni kí kan pọn àpò ráìsì, kan gbé ráìsì sínú mọ́tò, wọ́n á fún mi ní tọ́rọ́, wọ́n á fún mi sísì, wọ́n á dẹ̀ tún máa gba bí èlò kan tẹ́lẹ̀ tá a bá ṣíwọ́. Wọ́n ṣe la fi mí sọ́dọ̀ ẹnìkan nìyẹn. Mo bẹ̀rẹ̀ sí bá mọ́tò lọ sóko ọjọ́ ọjà báyìí. Àti máa jí láyé aago 5, a máa kó àwọn alájàpá káàkiri.
Káàkiri káàkiri, Mọ̀dákẹ́kẹ́, gbogbo ẹ̀ kankan.
So gbogbo àwọn nǹkan yìí tẹ́ ti ṣe sẹ́yìn yìí kò wá jẹ́ kí nǹkan ní nǹkan jù So akẹ́já wá padà sí ọ̀rọ̀ ti envelope tó sọnù gbà ẹ̀ nígbà tó wá lọ gbé babaláwo wá, tẹ ní kò sí nǹkan tó fẹ́ fi wá.
Ah, kò sí.
Báwo lọ ṣe wá rí ẹni tó jí owó náà?
Nígbà tí wọ́n máa ṣe kíní yẹn kọ́ ní gbogbo ara jókòó, àwa tá a jẹ́ security bẹ́ẹ̀ àti gardener yẹn, bàbá bá dẹ̀ ṣe mórúkọ mórúkọ lọ, bàbá dẹ̀ ṣe débi tiẹ̀ náà ní ẹni tó gbé ni àṣìkẹ̀ náà.
Ó dẹ̀ jẹ́wọ́.
Ọdọ̀ jẹ́ ó yọ louvers glass ni, ó yọ louvers glass látẹ̀yìn, ibẹ̀ ló gbà wọlé, ibẹ̀ ló gbà jáde. Àtọjọ́ yẹn tó pé nígbà máa wà ní kinní yẹn, mi ò fura mi sí ẹ̀ tó pé gbogbo àwọn tó wà bẹ́ẹ̀ ni wọ́n máa ránṣẹ́, àwọn security wà bẹ́ẹ̀ tó máa ránṣẹ́ ẹ lọ bá mi oúnjẹ wá, wọ́n bá mi ṣe wá rán mi báyàn ṣe. Àti pé ọ̀gá kan bọ̀, wọ́n sáré lọ gba kinní lọ́wọ́ ẹ̀ láti gba tọ́rọ́ kọ́bọ̀ lọ́wọ́ wọn náà o. Wọ́n trust mi fún yẹn, mi ò báyàn ṣe gbogbo irú nǹkan wọ̀nyẹn.
Ah, tó nígbà tí báwo lẹ ṣe feel nípa ojú yín yìí? Ṣe ẹ bá rò ó rí ni pé, ah, tẹ́ bá máa fi dé certain age kan, ẹ máa ní issue pẹ̀lú ojú, pé glaucoma máa ṣẹlẹ̀ tẹ́ ẹ̀ tí ẹ fi ní rí nǹkan kan mọ́?
Mi ò kò mi ò mi ò tẹ mi ò kò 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 ṣe, mi ò mọ̀ kó tó bó tó lójú dé ìṣèlú wa ni mi ò kàn lè sọ. Tó pé tẹ́lẹ̀ tẹ́lẹ̀, mo máa ń rò pé àbí pé company tí mo ti lọ ṣiṣẹ́ ni wàhálà ti wá ni, àbí bó ni, but kò yé mi rárá àtọ́.
Iṣẹ́ wo lẹ ṣe ní company yẹn lọ?
Ah, àwa níjọra ìjọra crossway towel náà hàn bẹ́ẹ̀, àwọn ìwọ hàn towel, bedsheet, singlet, baby napping, gbogbo ẹ̀ là ń ṣe bẹ́ẹ̀.
So factory ni?
Factory ni, ah, big factory gidi ni.
So wọn kìíní yẹn ló máa ń fẹ́ sí yín lójú gbà yẹn?
Àwọn kìíní.
Chemical.
Àwọn chemical yòókù, ẹni tó dẹ̀ fa ní wàhálà dé ni bàbá Ọbásanjọ́ ló dá wàhálà rẹ̀. A máa import òwú ni tẹ́lẹ̀tẹ́lẹ̀ láti overseas, tó pé tá a bá kó sí machine bá tá a bẹ̀rẹ̀ sí roll kíní báyìí, owó tẹ̀ ní ìrírí kíní kankan. Àti bàbá wa dẹ̀ débẹ̀, gbogbo ẹ̀bùrọ̀ òwú tó débẹ̀, tó ban gbogbo òwú pé kò gbọdọ̀ wọ Nàìjíríà mọ́, nípa máa lo local thread. Bàbá bẹ̀rẹ̀ sí dye òwú yẹn, bàbá jẹ́ green náà bá dye any colour sa, different different colour, orange, gbogbo ẹ̀ la máa ń ṣe. A bá tó sára machine, bí design tó ẹ̀ ṣe máa jáde la máa set sára machine. Tó bá ti operate machine, máa rí dust yẹn bá tó máa kú powder yẹn ya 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 ya. Tó àgbà mẹ́ta bá wúkọ́ báyìí, bí ẹlòmíì bí ẹ̀jẹ̀, èmi bí green, gbogbo ẹ̀ sá. Mo máa rò pé bá àbí kẹ́ kọ́ ní kíní yẹn ti wá sá. Mi ò tẹ̀ wá understand. Bákan náà mo tún la tún lọ síbi yẹyẹ company kankan náà nígbà wọn dá wa dúró, lọ síbi àwọn Chinese wèrè kan náà. Ìgbà yẹn náà ní kí Ghana Must Go la lọ síbẹ̀. Àwọn yẹn ló ń ṣe ìgò jet, oríṣiríṣi ìgò sá tí wọ́n lọ ń kó fún àwọn tó ń lò. Kẹ́míkà tó tún wà bẹ́ẹ̀ náà, yẹn náà burú jáì. Sẹ́ẹ̀dì kan dẹ̀ fún wa ní kí n tó máa fi bójú bí àwọn welder yẹn, wọ́n fún wa ní kíní kankan, kíní yẹn wọ́n máa tẹ̀yàn lójú ni. Gbogbo ìrìn àjò yẹn sá pọ̀ sá. Báwo ni ìlú ilé ìtẹ́ tó wá ṣẹlẹ̀ mi lè wá.
So, in other words, Nigerian government, you are the reason why my father cannot recognize my daughter today. Bóyá tí àwọn politics kankan bá ṣẹlẹ̀, tendencies my father will be stronger today and we see all the greatness that his son, precisely his last born, is achieving. Àmọ́ mi ò fi ṣe bínú. Bàbá mi lẹ ṣe fún ẹ lè dánwò pẹ̀lú èmi torí Ọlọ́run ti gbàkóso. But I'm sure that there are so many people with my father's kind of story out there whose parents are suffering from the ills that the government have put in the society from the past. Lágbára Ọlọ́run, Ọlọ́run bá mi lọ́rẹ̀ ẹ̀mí wọn. Ojú ni ò sí, ẹ̀mí wà. Wọ́n máa jẹ wọn mọ́ pẹ́. And if there is anything tí mo fẹ́ fún yín, Daddy, ìdúpẹ́ kan mo fẹ́ dú lọ́wọ́ yín nípa ìdúró ti ìyá mi. Ẹ sọ mí di oníyàá méjì, ẹ sọ mí di oníyàá mẹ́ta. Títí dọjọ́ ogbó yín, ìyá mi nìkan náà mo mọ̀ yín mọ́. Ẹ gbogbo ìlànà tẹ́ ẹ tọ́ sílẹ̀ fún wa pátá là ń tẹ̀lé. If there is anything my father has always been concerned about is Ọlárẹ̀wájú, kí ló ti gbé ṣe?
Was always giving me that pressure and making me understand that this is what you're meant to be. Nǹkan ní nǹkan jọ wá lójú rí, àṣojú kòkòrò rí, àjalè rí, àṣe fraud rí, agbọ́njú bá yahoo yahoo ni, àmọ́ a lè ṣe. Not to castigate those who are doing it, but I just feel like, I mean, upbringing ni. Mo rántí ìgbà kan, daddy, tẹ́ bá rántí tí tanker epo tó gbaná ní Àwórì.
Ẹ wo orí bíbà.
À ń ṣọdún gbà náà ni. Bó tiẹ̀ jẹ́ pé ẹ̀rí wá sàkání yín, first thing tẹ́ sọ ní pé àwọn ọmọ mi ò lè sí mbẹ̀ torí ẹ̀ mọ̀ páàkì ń kọjá àyè wa.